Ẹ káàbọ̀ sínú oṣù tuntun láti iléeṣẹ́ Koiki Media. Ibẹ̀ la ti ń dábí ẹdun, ibẹ̀ la ti ń fọ̀ bí òwe. Ẹ lágbára Ọlọ́run, ilé wa rójú, ọ̀dẹ̀dẹ̀ wa ráyè o. Àní sì jẹ bẹ́ẹ̀ la ní sì mu. Ẹ káàbọ̀ sí inú oṣù tuntun láti iléeṣẹ́ Koiki Media. Lágbára Ọlọ́run, oṣù kẹfà tá a mú, gbogbo nǹkan tá a bá dáwọ́lé á yọrí sí rere o. Orí burúkú ò fẹ̀mí kò ní jẹ́ tiwa o. Mo dẹ̀ fi àsìkò yìí kí ọ̀gá wa Ọláyọmí Kóìkí, ọmọ Ìjẹ̀bú Alárẹ̀, ẹ pé ẹ kú ọjọ́ ìbí yín tí ẹ ṣe lánàá. Igba ọdún ọdún kan ni o. Ẹ pẹ́ láyé, ẹ dàgbà o, ẹ pẹ́ pẹ́pẹ́ ṣe ń pẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá aṣojú yín o. Òmìnira ilẹ̀ Yorùbá tá à ń jà fún yìí, ẹ aṣojú gbogbo wa o. Lágbára Ọlọ́run, ayé ò ní fọmọ yín dà yín láàmú, kò ní fojú yín dà yín láàmú, kò ní fi gbogbo ẹ̀yà ara yín dà yín láàmú o. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á máa yọrí sí rere o. Òmìnira ilẹ̀ Yorùbá aṣojú wa. Ọlábọ̀dé, a kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Program tá à ń ṣe lénìí, program ìbẹ̀rẹ̀ oṣù tuntun ni. Ẹ káàbọ̀ sínú oṣù tuntun. Oṣù yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, á sàn wá sáìkú baálẹ̀ ọrọ̀. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé á máa yọrí sí rere. Àṣetì ò ní dé bọ́jọ́, àṣetì ò ní dé bórùn, àṣetì ò ní dé bá wa o. Òmìnira ilẹ̀ Yorùbá tá à ń wò lọ́ọ̀kan yìí, ó máa bọ́ sí i. A ti bọ́ sínú oṣù tuntun. Ẹ lè máa wò pé bí oṣù yìí ni wọ́n sọ pé kìíní máa bẹ̀rẹ̀, Yorùbá Nation rally, bó bá ṣe máa jẹ́, bó bá ṣe máa jẹ́, bó bá ṣe máa jẹ́, àwọn àgbàlagbà wọ́n á fi tó wa létí. Ṣùgbọ́n program tèní yìí, a fẹ́ fi gba àdúrà, òun la fẹ́ fi gbà. Òmìnira ilẹ̀ Yorùbá tá à ń wò yìí, k'Olódùmarè kó jẹ́ kó bọ́ sí i, kí gbogbo wa ká má ṣàárẹ̀, ká rí bá ti ṣe, ká rọ́nà gbégbà, gbogbo nǹkan tá a bá dáwọ́lé kó máa yọrí sí rere. Tó wọ́n náà kó ṣàṣàmúra kí n gbẹ, àpò yín ò ní gbẹ o. Ọ̀gá wa iléeṣẹ́ tó ní iléeṣẹ́ Koiki Media, lágbára Ọlọ́run, ọ̀dà owó kò ní dá yín o. Ẹ máa rí bá ti ṣe, ẹ máa rọ́nà gbégbá o. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á yọrí sí rere. Gbogbo bàbá wa Bánjí Akíntóyè, bàbá, ẹ túbọ̀ pẹ́ fún wa o. Ẹ pẹ́ pẹ́pẹ́ ṣe ń pẹ́, ẹ dàgbà bọ́ ṣe ń dàgbà o. Bàbá wa ṣe Sunday Igboho Májàsọ́lá, lágbára Ọlọ́run, òmìnira ilẹ̀ Yorùbá aṣojú yín o. Ẹ ní sì jẹ bẹ́ẹ̀ lẹ ní sì mu o. Ẹ ní báláyé fọwọ́ tì o. Ẹ ní rìn lọ́jọ́ tébi bá ń pọ̀nà o. Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ kẹ́ kú, àwọn ló máa kú o. Àwọn tó bá fẹ́ kẹ́ nù, àwọn ló máa nù. Ẹ̀yin máa pẹ́ pẹ́pẹ́ ṣe ń pẹ́, ẹ máa dàgbà bọ́ ṣe ń dàgbà. Bóyá máa jẹ́ nìyẹn o. Àṣeyè òun lalákàn ṣe po tiẹ̀ o. Àṣeyè òun lẹ máa ṣe o. Àní ṣàṣetì o. Àní báláyé fọwọ́ tì o. Gbogbo nǹkan tí a bá ń fẹ́, Elédùmarè á máa bá wa fẹ́ o. Nǹkan eléyìí tá a bá fẹ́, Elédùmarè á máa bá wa fẹ́ o. Gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lájò tí a nífẹ̀ẹ́ ìran wa, lágbára Ọlọ́run, ibi ò ní ṣẹlẹ̀ sí wa o. Gbogbo nǹkan tó ń dùn wá lọ́kàn tá a ti ń lé látọdún tó ti pẹ́, Elédùmarè á jẹ́ kó bọ́ sí rọ̀rùn. Lágbára Ọlọ́run, àwọn èèyàn bí èṣù, èṣù bí èèyàn tó bá wà nínú Yorùbá Nation Movement, tí wọ́n ń disturb wa, tí wọ́n fẹ́ ká ní ìlọsíwájú, àwọn tó nílé ayé, wọ́n bá dá sẹ̀ríyà fún wọn. Eléyìí tó bá kó máa wúlò fún wa tá a máa fi lọ síwájú, wọn á kó sí wọn nínú, wọn á support wa o. Gbogbo wa pátá, àlàáfíà ara wa kò ní di fíafíà. Ìbọn nǹkan burúkú tó máa ṣẹlẹ̀ sí wa, tó máa fi ní àsìkò tó bá pe Yorùbá Nation rally àní fi jáde, kò ní ṣẹlẹ̀ sí wa o. Lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn o. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ wa, Elédùmarè á bá wa tẹrí wọn ba o. Á bá wa tẹrí wọn ba o. Ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má jẹ́ ká fi sọ̀rọ̀ Yorùbá Nation. Ìṣọ̀kan òun ni kẹ́ jẹ́ ká ní. Nítorí wípé wọ́n ní àìrìnpọ̀ ọmọ ejò, òun ló ń jẹ ọmọ ejò níyà. Nítorí náà, ẹ jẹ́ ká ṣera wa lóṣùṣù ọwọ̀. Ẹ jẹ́ ká kún fàdúrà. Ẹ jẹ́ ká kún fàdúrà, àdúrà wa gbà o. Àní ṣàṣetì o. Ní gbogbo wa nílé lóko lájò, àní ṣìṣe o, àní ṣìjẹ o. Gbogbo nǹkan tá ti ń retí látọjọ́ tó ti pẹ́, lágbára Ọlọ́run á bọ́ sí o. Nínú oṣù tá a bọ́ sí yìí, àgàn tó bí á rọ́mọ gbẹ́jọ́ o, á fọwọ́ òsì pamọ́ lára o. Gbogbo wa tá bá ti ń kọ́lé tó jẹ́ pé ilé yẹn á kọ́ lákọ̀ọ́tì, Elédùmarè á bá wa ṣe, à á rílé náà parí o. Gbogbo wa náà tó bá jẹ́ pé a ti dáwọ́lé nǹkan tipẹ́tipẹ́ tí kò tíì bọ́ sí nínú oṣù tuntun tá a bọ́ sí yìí, ọ̀nà á bẹ̀rẹ̀ sí ní là o, ọ̀nà á bẹ̀rẹ̀ sí ní ṣí o. Lágbára Ọlọ́run, àní kábàámọ̀ pé a ṣe Yorùbá Nation. Gbogbo nǹkan tí àwa rò ní ti dáadáa á máa dún o, á máa júṣe fún wa, á máa jú náà, á máa júṣe o. Àṣeyè báyìí òun lalákàn ṣepo tiẹ̀, àṣeyè la máa ṣe o. Ẹ̀rùyè báyìí lobìnrin ń rọ̀tún, àrùyè la máa ṣe o. Lágbára Ọlọ́run, gbogbo àwọn èèyàn tó bá jọ́dàlẹ̀ láàrin wa, àwọn alálẹ̀ wọ́n bá wa tú àṣírí wọn. Àní kábàámọ̀ pé a jà fún ìran wa o, àní kábàámọ̀ pé a ṣe Yorùbá Nation. Ire owó, ire ọmọ, òun ló máa jẹ́ tiwa, torí wọ́n ní bádìyẹ bá fẹsẹ̀ halẹ̀, ire ló ń wá o. Ire owó, ire ọmọ, àlùbáríkà á jẹ́ tiwa o. Gbogbo èèyàn kéèyàn tó bá ń wojú Olúwa fún nǹkan mèremère lásìkò yìí, Elédùmarè á jẹ́ kó ṣeé ṣe o. Á jẹ́ kó ṣeé ṣe o. Nítorí wípé Yorùbá Nation rally tá a fẹ́ ṣe yìí, tá a bá pe èèyàn kan, igba èèyàn á jẹ́ wa o. Tá a bá pe èèyàn kan, igba èèyàn ló máa jẹ́ wa lágbára Ọlọ́run. Bó ṣe máa rí nìyẹn o. Orí burúkú àtòfò ẹ̀mí kò ní jẹ́ tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ojú tẹ́ fi ń wò wá kò ní di, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, ọwọ́ tẹ́ fi ń like, ọwọ́ náà ò ní rọ o, ọwọ́ tẹ́ fi ń tẹ love, ọwọ́ náà ò ní rọ, ẹ ní fi gbọ́mọ sí o. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ nífẹ̀ẹ́ iléeṣẹ́ Koiki Media tó jẹ́ towótowó lẹ fi ń support wa. Ibi tẹ́ ti ń mówó náà kò ní gbẹ, àpò ṣàṣàmúra kì í gbẹ o. Bó ṣe máa jẹ́ nìyẹn o. Àdúrà oṣù tuntun la ní ká mú wá fún yín. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Ijó á máa dé bájó fún yín, ayọ̀ á máa dé báyọ̀ fún yín. Á jẹ́ kí ọ̀rọ̀ ìran Yorùbá, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ wá lọ́kàn o. Tá a bá jí lówùúrọ̀, ẹ jẹ́ ká bá yín gbàdúrà tara wa, ẹ jẹ́ ká máa gbàdúrà fún ilẹ̀ Yorùbá. Yorùbá Nation rally yìí ká jáde, gbogbo àwọn tó wọ́n máa dí wa lọ́wọ́ báyìí, k'Elédùmarè kó bá wa tẹ̀ wọ́n rì. Torí ọ̀lẹ ni wá, àwọn federal government, àwọn yẹn náà wọ́n lálágbára. K'Elédùmarè wá gbé agbára fún ọ̀lẹ tiwa. K'Elédùmarè gbágbára fún ọ̀lẹ tiwa, ká wá rí òmìnira ilẹ̀ Yorùbá gbà. Agbára Ọlọ́run. Ẹ ti ń rí nísìn pé ọ̀gbàrá ó já àwọn bíríìjì kan. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó ní jẹ́ ká rójú ráyè sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pé wọ́n plan láti wá fi kẹ́míkà tú wa ká gbogbo nǹkan. Gbogbo wọn wá tábà yìí, kí ọ̀gbàrá kó gbé wọn lọ, kó gbé wọn lọ sọ́sà, kó gbé wọn lọ sókun. Bó ṣe máa jẹ́ ní gbogbo àwọn tó bá náà máa dí wa lọ́wọ́ báyìí. Bónítọ̀hún bá máa délé báyìí, kí nǹkan ìbànújẹ́ ti ṣẹlẹ̀ dé nílé, kó má rojú ráyè wá. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Gbogbo àwa tó dẹ̀ wù wá láti jáde fún Yorùbá Nation rally tá a fẹ́ jà fún ìran wa, kí gbogbo nǹkan tá a bá dáwọ́lé kó máa yọrí sí rere o. Ẹ̀kún àjọsùn, ẹ̀kún àdàsùn kó má jẹ́ tiwa o. Gbogbo oṣù tuntun tí a káàbọ̀ sínú ẹ̀ báyìí, kó a máa rí, ká máa rí bá ti ṣe, ká máa rọ́nà gbégbà, ká máa rówó ná, ká máa rówó lò. Gbogbo ibikíbi tá a bá ń dé báyìí, ká máa gbayì ní tó pé àjàgbayì báyìí òun ni tàrá. Ká bẹ̀rẹ̀ sí ní máa gbayì ní o. Ká má ṣàṣetì o. Gbogbo àwọn àtọmọdé àtàgbàlagbà, gbogbo èèyàn kéèyàn tó bá ń bínú wa, kínú wọn máa dùn sí wa ni. Ẹ jẹ́ kí gbogbo wa bá yẹn ń ṣe Yorùbá Nation rally, ẹ jẹ́ ká lọ máa ṣe meeting. Kò ń ṣe dandan tẹ bá ṣe meeting kó gbogbo ẹ̀ ní kẹ́ máa post, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ máa ṣe meeting ní kọ̀rọ̀. Ọjọ́ tó bá pè báyìí, ká rérò yanturu, ká mọ̀ pé lóòótọ́ àwọn ọmọ Yorùbá ti jí àti ready láti gbòmìnira. Ìgbà yẹn gangan òun la máa mọ̀ pé Yorùbá Nation yìí ó mú wa lọ́kàn. Ẹ jẹ́ ká jí gìrì, ẹ jẹ́ ká jí gìrì o. Ẹ jẹ́ ká lọ máa plan lábẹ́lẹ̀. Ẹ má jẹ́ ká máa dúró kó tó dìgbà kan máa announce, kí gbogbo wa náà ká ti ṣètò tó yẹ ká ṣe. Kọ àwọn bàbá tí wọn tètè jẹ́ ká jáde náà tí wọ́n yé wọn, wọn ò fẹ́ jẹ́ kí ẹ̀mí ṣòfò. Lágbára Ọlọ́run, ẹ̀mí wa ò ní ṣòfò. Ẹ̀mí àwọn ọ̀tá wa tó fẹ́ tó fi kún lé wa kí àwọn náà máa fẹ̀mí ara wọn dí o. Àwọn náà máa fẹ̀mí ara wọn dí o. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tá a bá dáwọ́lé á máa yọrí sí rere o. Àní lè mú wá jù báyìí lọ fún yín láti iléeṣẹ́ Koiki Media. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki, ibẹ̀ láti ń dábẹ́ ẹ̀dùn, ibẹ̀ láti ń fọ̀ bí òwe. Ọ̀gá wa Ọláyọmí Kóìkì, ọmọ ọlọ́jọ́ ìbí àná, ẹ̀ dàgbà láyé o. Ẹ̀ pẹ́pẹ́pẹ́ ṣe ń pẹ́, ẹ̀ dàgbà bọ́ yín dàgbà o. Ẹ̀ ní fẹ́ máa ra yín di o. Bó ṣe máa jẹ́ nìyẹn o.